Ìwọ Olúwa ni Ọlọ́run tí ó kún fún ìyọ́nú àti olóore ọ̀fẹ́, olùpamọ́ra. Fi àmì hàn mí fún rere, kí àwọn tí ó kórìíra mi kí ó lè rí i.
Tan ìmọ́lẹ̀ òdodo rẹ yí mi ká gẹ́gẹ́ bí ìrì tí ń sẹ̀ sí orí ewéko gbogbo. Mú ọkàn mi, sọ ọkàn mi di ọ̀tun, rọ òjò ìbùkún rẹ lé mi lórí.
Ipa àdúrà yín lórí mi bàǹtàbàǹtà báyìí ni mo rí. Ah, ẹ wo, àdúrà yín gbà lé mi lórí.
Ṣé òun nìkan ló ń gbọ́ náà? Ṣé òun nìkan ló ń sin Jésù ni?
Áńgẹ́lì là ń béèrè.
Áńgẹ́lì orí ilẹ̀ ni àbí tọ̀run?
Wòlíì ẹ̀nà Ọlọ́run dá láńgẹ́lì, ẹ bá mi pè wọ́n bọ́ síta.
Ah, ọmọ yìí gbóná, kí lè wò tó fi rí báyìí?
Ní orúkọ Jésù.
Mi ò dẹ̀ lè wà nínú ìgbádùn kí àwọn ọmọ ìjọ wà nínú ìnira láíláí.
Gbogbo ẹ̀kàn tí ẹ̀dá páropáro. Ẹni Ọlọ́run dá. Èmi lè ó dà kó tó fẹ́ láàánú ju èmi lọ.
Obìnrin kankan ò gbà mí láti àárọ̀ kalẹ̀ rí.
Tó bá wo bí mo rí, ó ní nǹkan tó wà lábẹ́ aṣọ ẹ̀.
Bàǹtẹ́ni.
Bàǹtẹ́ni.
Aago mélòó gbogbo lọ́rọ̀ ń pè ọ́? Sọ́nà sọ pé òun pè dáadáa, sọ́nà àmọ́ àpolóṣù ni mo dáràn.
Anytime tọmọ yìí bá wá sí ibà yìí, ó máa add more fortune fún mi.
Ọmọ tó gbọ́n tí wọ́n kọ́ nínú ilé ẹ̀ tó tún lẹ́kọ̀ọ́ ni.
Mo ṣetán láti jọ̀wọ́ ẹ̀mí mi fún Ọlọ́run.
Òun nìkan kọ́ ló ń rí, bó ṣe ń rí ni èmi náà ń rí. Uriel ló ń lo, Michael ló ń lo.
Wòlíì Ọlọ́run ni mí tí wọ́n fi àmì òróró yàn ní orí òkè àánú yìí.
Ẹ sọ̀rọ̀ àmì òróró, ṣé epo ni wọ́n fi ordain èmi ni?
Wọn yóò bá ọjà, ṣùgbọ́n wọn kì yóò lè borí rẹ̀.
Bàbá, ṣé bí wọ́n ló pè mí o.
Ó ṣeé ṣe kí a gbàdúrà kí èsì má tètè dé, ṣùgbọ́n síbẹ̀ Olúwa ní òun bẹ pẹ̀lú wa.
Wọ́n lè ṣe iṣẹ́ agbára fáwọn ọmọ yahoo, ṣé nǹkan tó ṣọ̀rọ̀ ẹ̀ṣọ́ ti pọ̀ jù?
Yahoo wo tẹ́ ẹ̀ mọ́ rí pé pé ẹ̀ mọ́ gbé kinní ẹnu ni.
Etí Olúwa kò wúwo láti gbọ́ igbe wa, ọwọ́ rẹ̀ kò kúrú láti gbà wá là. Ọlọ́run á gbà yín là ní orúkọ Jésù Kristi.